Ẹ̀sùn tó fi kàn mí gan, mo ṣe. Mo dẹ̀ lọ lo 6 years ní ẹ̀wọ̀n.
Ẹ̀yin ọmọ Nàìjíríà.
Nílé lóko àti lẹ́yìn odi, àmọ́ kí n káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàndọ́gbọ́n, níbi tá a ti ń kẹ́kọ̀ọ́ lára ohun tó ti ṣẹlẹ̀ sáwọn tí ṣáájú, níbi tá a ti ń fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kó má bàa fọ̀rọ̀ tiwa náà ṣàríkọ́gbọ́n. Àbẹ́ ò bá gbàgbé, níbi ọdún díẹ̀ sẹ́yìn, ìṣẹ̀lẹ̀ abàmì kan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tá a wà yìí, pàápàá jùlọ nípínlẹ̀ Èkó. Kí ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún? Kí lẹ̀kọ́ tí mo fẹ́ ká rí kọ́ ńbẹ̀? Ẹ má tí ì gbé e kúrò, ẹ máa bá a wo fọ́nrán yìí délẹ̀. Arákùnrin kan rèé tó ṣe bẹ́ẹ̀ ṣẹ̀wọ̀n ọdún 6 látàrí pé kí ni ó ṣe kòńgẹ́ aburú. Àtèmi àtẹ̀yin tẹ́ ń wò mí nílé lóko, a ò mà ní rìn lọ́jọ́ ebi ń pọ̀nà, a ò sì ní í ṣe kòńgẹ́ aburú. Kí n tó máa wọnú ètò ọ̀hún, ẹ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu arákùnrin yìí ná, nítorí ẹnu oníkàn báyìí náà la ti ń gbọ́ pọ̀n. Arákùnrin ọ̀hún ó ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀. Arákùnrin yìí ó fẹ̀wọ̀n ọdún 6 gbára o, látàrí pé kí ni ó rìn sí kòńgẹ́ aburú.
Ẹ̀sùn tó fi kàn mí gan, mo ṣe. Mo dẹ̀ lọ lo 6 years ní ẹ̀wọ̀n, just like that. Ìgbà tí mo wọ bẹ́ẹ̀, 17 years, 17 years mo wà, 2020. Mo dẹ̀ lọ sí báyìí sí, mo ti wà ní 23 báyìí, torí mo lò 6 years níbẹ̀. Ẹjọ́ tó mú mi yẹn, ẹjọ́ yẹn 2020, mummy mi ń sìn, a lọ sọ́jà, a lọ ra rice ọmọ tá máa sè. So tàyè dé ń sìn, ọmọ Victor ọ̀rẹ́ mi yẹn, wọ́n ní pé ká máa lọ sí ibi iṣẹ́. Mo dúró síwájú ilé, ní pé ká máa lọ ibi iṣẹ́, ká lọ wá owó, ká lọ paint ilé àwọn boy kan. So tàyè dé, a kò gbọ́kadà láti Zùmùrà, ní Zùmùrà Ajégúnlẹ̀ lọ́dọ̀ wa. A kò gbé ọ̀kadà láti ibẹ̀ lọ sí Òyedèjì, lọ sí Alábàsùrù. Tàyè dé Alábàsùrù ń sìn, so mo ti sọ fún àwọn ọmọ mi pé mo ń lọ ibi iṣẹ́, mo ti mọ̀ pé mo lọ. Tàyè dé Alábàsùrù ń sìn, àwa fẹ́ gbé mọ́tò àbí ọ̀kadà, wọ́n á ní pé wọ́n ń jà ní orílẹ̀ Amukoko, pé àwọn ọlọ́pàá ẹ̀, pé àwọn boys yẹn ń dáná sun station kan bẹ́ẹ̀, pé àwọn ọ̀kadà yẹn pé àwọn ò lè lọ, pé àwọn ò lè lọ o. Pé tọmọ Victor yẹn, Rashidi, láì pa máa padà sílé o. Wọ́n á ní pé mo ti gbọ́. Àyè gbọ́kadà láti Alábà yẹn padà náà ní lọ sí ilé wa ní Zumura. So àyè padà sí Zumura yẹn sìn, mummy mi pé, mummy mi wá mú mi pé má bọ́ta o, pé wọ́n ń jà o, pé kí ni. Mo wá ní pé ṣé mò ń bá wọn jà ni, ṣé mo ṣáà bá wọn jà. So wọ́n sọ fún mi pé má bọ́ta, mo bá padà bọ́ta ní ìjọ yẹn. Ah! Tó bá jẹ́ pé wọ́n á dúró lé ìjọ yẹn ni o, mo wá ní nǹkan pọ̀ pẹ̀lú ọlọ́pàá. But bí mo ṣe bọ́ta ìjọ yẹn báyìí, kò pẹ́ làwọn OPC yẹn pẹ̀lú àwọn yẹn mufti ẹ̀ lórí ẹ̀ tọkọ̀ wá, tọkọ̀ sáré wọ́n mú àwọn ọmọ kan náà mú èmi náà. Iwájú compound wa tiẹ̀ lọ́ ti mú èmi. Ibẹ̀ gangan lọ́ ti mú mi tó gbé mi lẹ̀. Kò pẹ́ ni woman kan sáré lọ pe mummy mi pé, "Ah, Rashidi, wọ́n ti mú Rashidi o." Ah, mummy mi sùn with in wound, pẹ̀lú èṣe tó ṣèṣe lẹ́sẹ̀. Wọ́n tún rá lẹ́ńlẹ̀, rá lọ rá bọ̀. Ah, ọmọ mi gan, mo ti sunkún, sunkún, sunkún. Ah, mummy mi ti sunkún, ẹ fọmọ mi lẹ̀, ọmọ mi, ọmọ mi, ẹ fọmọ mi lẹ̀, ẹ fọmọ mi lẹ̀. Lẹ́nu yẹ ẹ, wọn ò gbọ́, wọ́n gbé mi lọ níjọ́ yẹn. Àwọn people yẹn mi bẹ̀ wọ́n tó pé mo ṣe ọkàn o. Àṣé wọ́n máa padà lọ kan nǹkan míì fún mi ní pépà. Nǹkan tí mo ṣe ń sìn lọ́ lọ kọ fún mi. Nǹkan tí mo ṣe, unlawful of firearms lọ́ lọ kọ fún mi. Mo ò dẹ̀ gbébọn, mo ò ṣe anything. Mo ò bá kankan lọ́wọ́ mi. Wọ́n kàn mú mi, wọ́n kàn fún mi ní unlawful of firearms just like that. Ah, mo ò dẹ̀ ṣe kankan. Ẹ̀sùn tó fi kàn mí gan mo ṣe. Mo dẹ̀ lọ lo 6 years ní ẹ̀wọ̀n just like that. Ah, ibẹ̀ yẹn náà, ìgbà tí mo wà níbẹ̀, máa ń gbàdúrà, ah, àwọn Ọlọ́run, ẹni tó máa ràn mí lọ́wọ́, ìwọ Ọlọ́run bá máa nǹkan mi, ìwọ Ọlọ́run máa fi sáàdúrà pé, ah, pé ẹni tó máa help mi. Torí kò sí anybody, mummy mi ò mọ ibi tó gbé mi lọ. But mo ti rán àwọn èèyàn lẹ́ẹ̀ lóríṣiríṣi pé tó bá ti rí wọn tó kọjá, kó sọ pé Rashidi ti dé, so that inú wọn máa lè dùn. Mo mọ̀ pé matter yẹn ló máa máa worry wọn báyìí, pé wọ́n ti rí mi. So báyìí sí plan tí mo ní báyìí ni pé bá rẹ́ni tó lè help mi pẹ̀lú owó so that màá lè padà sọ́dọ̀ ọ̀gá mi yẹn. So ọ̀gá mi yẹn sì bá padà síbẹ̀ yẹn sì, so that màá lè máa kọ́ṣẹ́ yẹn.
Gbogbo years tí mo lọ waste níbẹ̀ yẹn sìn, báyìí pé mo ṣì wà lọ́dọ̀ ọ̀gá mi, màá ti di ọ̀gá, màá ti ní shop. But so Ọlọ́run mọ, Ọlọ́run ti kọ́ sínú ìrìnàjò mi pé màá lọ sí ibẹ̀ yẹn. So